Ṣé ní oúnjẹ tágbà ó jẹ tí ó fi níyì, tí Yorùbá sọ pé tẹrẹtẹrẹ orí ẹ̀ ní yóò kọ́. Nǹkan tí mo ṣe nìyẹn o. Mo block ìyá yìí, mo delete nọ́mbà wọn, mo ṣe gbogbo ẹ̀, mo delete nọ́mbà wọn. Inú bí mi gbọ́ pé èmi ni amateur, èmi ni mi ò tí ì gbé mi. Mo ti ń dóbò ní ìsìn, kì í ṣe ìsìn. Ìyá ìwà wò mí sùn, ó wá pè mí l'amateur, ó ní mi ò tí ì gbó. Inú bí mi, mi ò tó bí àwọn mi bá wọn sọ̀rọ̀. Mo block wọn, pè mí, mo block wọn, mo block wọn tó mo tún wá delete number wọn. Block and report ni o, mo delete number wọn. Ìgbà tí mo délé, mo di ìyàwó mi, má bínú, I'm sorry, ìdí kan aṣàbẹ̀rẹ̀ wa, àjọ ń ṣe papọ̀ papọ̀. Ṣé wá rí ìyá ìyàwó mi náà wà ń bẹ̀? Ṣé wá rí tí máa ń gbé kí n bẹ̀rẹ̀ kí n ṣe nǹkan báyìí, tí n bá ti rántí ìyá ẹ̀ báyìí, kò sí nǹkan tí mo lè gbé dání, nǹkan ò jábọ́ ni. Tí bá ti rántí ìyá ẹ̀ báyìí, kò sí nǹkan tí mo lè gbé dání, nǹkan ò máa jábọ́ ni. Ah, kí ló wọ́n ṣẹlẹ̀? Ara wọn ò balẹ̀ mọ́, òun ò géètì ara wọn. Wọ́n ní à èyí mo máa rógbò kẹ̀. Wọ́n ní kò sí kó tó lè gbé dání, nǹkan ò máa jábọ́ ni. Wọ́n náà ti ṣeun. Ẹnìkan kan ò sọ fún mi tí mo fi ń wá nọ́mbà obìnrin yìí. Tí n bá dúró báyìí, tí n bá rántí wọn báyìí, nǹkan ọmọkùnrin mi á dìde wọ́n. Tí n bá dúró báyìí, tí n bá rántí wọn báyìí, nǹkan ọmọkùnrin mi á dìde wọ́n. Tí ìyá ìyàwó mi bá bá mi sọ̀rọ̀ lọ́wọ́, bóyá àwọn bẹ́ẹ̀, ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọ̀sẹ̀ kìíní, nígbà tó máa di ọ̀sẹ̀ kejì, mi gbádùn ara mi mọ́, ẹ̀mí mi ò balẹ̀ mọ́. Mo ṣáà ń wá bí mo ṣe máa bá wọn sọ̀rọ̀. Mi ì lè nọ́mbà wọn, mo ti delete nọ́mbà, mo ti report, mo ṣe gbogbo ẹ̀, mi ì ní nọ́mbà wọn rárá. Gbogbo message, gbogbo chat wọn, mo delete pátápátá. Anything tí mo lè fi rántí, tí mo lè fi rí wọn, mo delete. Ah, mo bá ń fòrò, ọ̀tá wọn bá ń fòrò sí fòrò kiri. Ó náà ti ṣeun, ó náà tàwọn fòrò kiri. Ó ní òun tó torí tiwọn, òun tó torí tiwọn, òun tó lọ gbé. Ó ní lady kan báyìí tó pé òun ti ọmọ ní òun tó pé òde ìkan tó bá ti ask obìnrin out, òun ní àwòlé tó bá ti pé obìnrin yẹn gan gbà tó máa ń dààmú, tó bá sọ pé yes fún báyìí, òun ni máa ní interest mọ́nú ẹ̀. Wọ́n á wò pé wọ́n á máa náwó fún eléyìí, máa ṣe kíní wo kíní kan jàre. Èmi ni wọ́n yọ èdè ìwò dé máa náwó fún wo ẹni wọ́n gbé sùn ní ìsìn àtúntò pé kíní kan òun máa ń ọkọ̀ òun máa tètè sí. Oníbò ṣe ní lady kan bó ṣe pè ní ẹ̀pẹ́, "Alpha, where you dey?" Ó ní, "I dey Lagos na." "I dey Lagos ke? Where you dey for Lagos?" Ó ní kíní kan, "Go come and see me." Ó ní bóyá dé, ó yóò tẹ́ ẹ̀ka tó wà ní tó sọ̀dọ̀ àwọn hotel yẹn ṣe kíní kan. Ó ní bẹ́ẹ̀ lòun lodge ẹ̀ sí, òun wálé o, òtún àti gẹ́yìn jọ bẹ́ẹ̀ lòun lodge gẹ́yìn sí. Ó ní kò sí nǹkan, ó ní kò sí bóun ṣe tó lady yẹn so that òun á lè gbé woman yẹn kúrò lọ́kàn. Ó ní àti ṣe, ó ní kò máa kúrò. Ó ní tó wá kí mi gan, ó mú okó mi, ó mú gbogbo ẹ̀ bó ṣe mú báyìí, ó ń kan mi lára ni. Like, ó ní ẹlòmíì gbé okó mi sẹ́nu, bó ṣe mú nǹkan mi lára ni. Ó ní owó mo bó ṣe máa mú ẹ̀pọ̀n ni. Ọmọdé tí táwọn tó ń sọ yìí, àwọn ti dọ́ra àwọn rí o bọ̀, àwọn òun mọ̀ ọkọ̀ ọmọ yìí, àwọn yìí ọmọ Àbújá ni, àwọn ọmọ olóṣó ńlá Àbújá ni. Ó ní so wọ́n bó ṣe máa mú ẹ̀pọ̀n ni. Ó lóun mọ̀ wọ́n á mú dáadáa ni. Ó ní wọn sọ ìgbà tó fẹ́ fọ́ ẹ̀pọ̀n ni, ó kó filẹ̀. Kàkà bẹ́ẹ̀, òun bá sùn ló ń bá sùn gọ́sẹ̀ gan, òun dó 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 pé kóun sáré forget woman yẹn. Ó ní tó bá ti ń do, tó bá ti fẹ́ feel good, òun gbọ́dọ̀ fojú woman yẹn do. Tóun ò bá ti fẹ́ feel good, tó bá sọ pé òun ò ní ro ojú woman yẹn, ó lóun ò ní rí dó. Àdán wà ní pé wàhálà ti dé. Òun á pè ọ̀rẹ́ òun yẹn pé wá lágbájá, mi máa mọ bó ṣe ń ṣe mí mọ́. Woman yìí tí má máa ṣe kí ni mo máa rántí. Ṣé kó máa lọ ṣògùn sí mi ní oògùn bíi ti bó o just now lọ ṣògùn sí ẹ rárá. Ṣé bó lọ ròyìn bẹ́ẹ̀ ṣe dóra yín lórí iṣẹ́, lórí bẹ́ẹ̀dì, lórí gbogbo ẹ̀ nínú bedroom tó bẹ̀rẹ̀ sí mú ó gbádùn ẹ̀ ní. Oúnjẹ téèyàn bá jẹ́ ìjẹ tó bá dùn mọ́ ẹ̀ lẹ́nu, èèyàn tó fẹ́ máa jẹ́ lọ, jẹ́ lọ, jẹ́ lọ, jẹ́ lọ, jẹ́ lọ ni. Pé kó pe woman yẹn, òun ti delete number ẹ̀. Ó ṣe máa delete number ẹ̀. Ah, òun ti delete number ẹ̀ jáde. Woman yẹn ọkọ̀ onú èmi amateur. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Bí a kò béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀. Ah! Nọ́mbà ọ̀rẹ́ ìyá ẹ̀. Mi ò lè béèrè lọ́wọ́ wọn o, mi lè béèrè lọ́wọ́ ẹ̀ o. Bọ́ọ̀lù tí a fẹ́ ṣe, ẹ máa check fóònù ìyàwó mi náà. Àwọn bó bá ṣe máa wo nǹkan tó bá fi store ẹ̀. So màá mọ̀ so that màá lè unblock wọn, máa ti unblock wọn, bẹ́ẹ̀ àwọn náà máa ṣe hi sí mi. Wọ́n ní òun lọ.
Láti òun lọ sí ìyàwó òun, mú fóònù ìyàwó òun, kò sí òun ò ṣe search ẹ̀ sí, òun ò mọ ló fi store number òun. Dẹ̀ bèbèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fi store number wọn. Àṣé big mummy ló fi store number wọn. Àwọn big mummy ló fi store number wọn. So kò fi Mummy Gold store number wọn. Òun mọ̀ pé ìyá ìyàwó òun, kí ló fi store number wọn? Ṣé o máa bẹ̀rẹ̀ pé mummy, kí ni password yín ni, àbí kí lóun fẹ́ sọ? Oníjọ́ yẹn àwọn àlejò wọn sọ pé, "Mummy, mummy, ẹ jọ̀ọ́, ẹ fún mi fóònù mi, fẹ́ sáré fi call, ṣe ní tẹ́lí credit?" Wọn ní àwọn ní. Ìyàwó wọn sọ pé, "Ah, má lo fóònù mummy náà, lo fóònù òun náà, credit wà lórí fóònù òun." Wọn ní okay. Wọn á mú fóònù ọkùnrin wọn yà ẹni ẹ̀ tẹ̀sí pé wọ́n padà. Wọ́n ní èyí bóòlù ṣe fẹ́ ṣe, wọ́n tún pọ̀ rẹ̀ wá ń bí o, òun bó ṣe ń ṣe òun mọ́ o, ṣé òun ò ní kú dànù báyìí? Ok, ó ní ok, jẹ́ ká lọ sí hotel tẹ̀jọ́ lọ kẹ́lẹ́ bẹ̀rẹ̀ nọ́mbà woman yẹn bẹ́ẹ̀. Gbàtà àwọn máa dé hotel táwọn tó lọ, òun bẹ̀rẹ̀ lọ́wọ́ receptionist pé mummy tí àwọn ọ̀rẹ́ àjọ bẹ́ẹ̀ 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 ní ah, ohun tó ń wọ́n ibà epo, ah, ṣé ìrántí òun ni tó ń wá ní àwọn tó ń wá sí ibà epo mi mọ ẹni tẹ̀ ń sọ. Òun bá ní ọba ìyẹn sọ pé ẹ fi picture òun ní òun ní picture wọn lọ́wọ́. Ah, ó ní picture ẹ̀ lọ́wọ́, kí lẹ fẹ́ ṣe sí báyìí? Ó ní òun ṣáà mọ̀ níbi tóun ti wá sọ pé wọ́n sọ fún lady yẹn pé tó ń wọ́ báyìí, Mummy Gold ní Mummy Gold, Mummy Gold, Mummy Gold, Mummy Gold, ah, Mummy Gold, gold, gold tí wọ́n ń taṣọ tí wọ́n ń ṣe báyìí. Òun ò mọ tẹ̀ ń sọ, òun ò mọ tẹ̀ ń sọ. Ẹ wo bẹ́ẹ̀ tó tẹ orí òun kọ́ lóun wà ní duty, àwọn máa ń pè ní ìwọ ló wà ní duty, ìwọ ló wà ní duty, mo mọ nǹkan tí mò ń sọ. Wọ́n ní pé o mọ nǹkan tó ń sọ ẹ̀ náà. Ó ní táwọn ṣe ń jáde báyìí bẹ́ẹ̀ táwọn wà lọ ọ̀nà làákù táwọn drive kọjá báyìí, àṣé woman yẹn ti rí mọ́tò òun, ó ti rí òun bó ṣe sáré cram mọ́tò òun àbí ọkọ̀ kò yí òun. Ó ní woman yẹn bá bẹ̀rẹ̀ sí tó bá ń tẹ̀lé òun, wọ́n jẹ́ tẹ̀lé òun pípípípípípípí, ẹnìkan máa ń tẹ̀lé wa ọdún báyìí báyìí, ìwọ block mi, ìwọ block mi, ìwọ ṣe bá kan, ìwọ block mi, ìwọ ha kíní kan. Egbin sọ pé òun ò tẹ́rí ẹ̀gbà tó irú sọ pé òun ò tẹ́rí àgbà tó ń dẹ́kọ̀ mẹ̀sì tí wọ́n pé òun lé egbin. Èmi Gold, èmi Gold ni wọ́n block. Kí ló wà nídìí ẹ̀ náà? Kí ló wà? Ó ní òun wá tó òun náà wà tó wà lọ́kàn. Ó ní ọ̀rẹ́ òun yẹ wà ní mọ́tò, òun wá lọ kan kọ wọ́n ní kí ló ṣẹlẹ̀ tí máa block yín kọ, ẹ̀dẹ̀ máa bá sí yín lọ, ẹ̀dẹ̀ máa bá sí yín lọ. Okay, you blocked me, you blocked me, àbí? Okay, yes, I blocked you. I blocked because I don't want to talk to you. Èmi lẹ pè ní amateur, èmi ní amateur. Ìgbà wo ni mo pè ní amateur? Ìgbà wo ni mo pè ní amateur? Yáà, ṣé rí gbogbo nǹkan tẹ́ ṣe fún mi? Ó dẹ̀ pé kí èèyàn slap mi, ó dẹ̀ ṣe fún mi. I have never experienced such things in my life. Èmi àti yín lọ sùn mọ́jú. Oh, ẹ má worry, ṣé ẹ má worry. No, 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 no. Ṣé bọ́ọ̀rẹ́ ẹ ni? I know you told her, you told him about me. So bí mo dé ó ń wò mí. So do you know me? Yẹn sọ pé I don't know you. So kò sọ nǹkan fún yín nípa mi. Ah, mi ò mọ yín náà. Ṣé àmọ́ yín màmá bẹ̀rẹ̀ sọ nǹkan fún mi nípa yín àbí ó sọ nǹkan fún mi nípa yín? Mi ò mọ yín náà. Ó mọ mi. Okay, no problem. Yeah, give me your phone. Ah, ẹlẹ́ẹ̀kẹ́ máa command. Ṣé ìnira fóònù fún mi? This is my phone. Okay, just bring the phone. Kí lẹ fẹ́ ṣe pẹ̀lú fóònù mi? Unblock me now. I don't have your number. Wow, you don't have my number. You don't have my number. You don't have my number. No problem. I don't know kó mímọ̀ kó ti conclude no mind ẹ̀. Ló bá fi ọkùnrin sílẹ̀, ló bá ń lọ. Ọ̀rẹ́ wọn ó ti ń lọ, ojúmọ̀ yẹn kó lọ. Wọn náà yẹn náà bá mi lọ náà, ẹ̀yìn náà bá mi lọ náà. Ó ní bọ́ọ̀lù òṣì jáde ní bọ́ọ̀lù òṣì lọ bẹ̀rẹ̀ ni pé ẹ calm down, ẹ calm down, ẹ calm down. Lọ́run ló ṣàbá sọ̀rọ̀ o pé ṣé ẹ kó mọ̀ pé ọmọ kékeré ni ó máa ṣe. No, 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 no. He actually blocked me and deleted my number. That means pé kò fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú mi mọ́. So am I a bad person? Ṣé búburú ni mo ṣe fún ni? In fact, nítorí káwọn èèyàn máa ṣe kó máa crucify mi, kó o máa sọ wọn pé it was not like that. Is it a crime to love someone? Ṣé mo kọ́ tí mo ti pass through láti bí ọ̀sẹ̀ 2, bí 3 weeks ni? I called him with another number, he won't pick. Once he hear my voice, he will cut it. Ṣé kí ló máa gba fóònù káàkiri pé ẹ̀jọ̀ fún fóònù yìí fẹ́ fi pè yín ni? Okay, now he now said he deleted my number, my own number. Èmi ọ̀rẹ́ mi ní ojú obìnrin yẹn ti pọ́n, as in pé ní pé kí wọ́n fẹ́ máa ké. Òun á jáde, òun á bọ́ sínú, wọ́n lọ bá wọn. Wọ́n ní, "No, no, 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 má wọ ní mọ́tò mi, má wọ."